Yay! You are there.
Aseye. Aseye. Aseye.
Aseye dùn ó. Aseye dùn ó. Bọ̀bá Èjìgbò, bọ̀bá Èjìgbò rẹ̀. Ìjì ẹnu mi sòyànú. Mo yìn sí èso ìwọ̀n o. Bọ̀bá Èjìgbò. Báwo bá wà yìí o? Adam Mesele mẹ́. Dùó. Ada dùó pé ya. Báwo dùn á fún gbẹ̀gbẹ̀ yìí o? Bọ̀bá náà Èjìgbò. Jẹ́ ilé ṣẹ̀bẹ̀ wà yìí o. Yóò gbẹ̀ má bóyá bóyá. Ṣẹ̀bẹ̀ bọ̀ kọ́sẹ̀ o. Bọ̀bá Èjìgbò. Bọ̀bá Èjìgbò bàbá. Bọ̀bá Èjìgbò. Bọ̀bá Èjìgbò. Bọ̀bá Èjìgbò rẹ̀. Àṣẹyẹ dùn ó. Mama mi bìbí yé ble. Àdàṣe ṣogo. Láìsẹ̀ wọn àṣẹ o. Ìgbà wo bọ̀bá Èjìgbò. Àṣẹyẹ dùn ó. Dọ́mà. Màgbọ́dọ̀ yóò dà bọ́. Ní ọdún oṣù àbúrò mọ́ ẹ o. Kò wọ́n dákọ̀ náà. Bẹ́ẹ̀ wá jẹ́ yìí. Màá ní sẹ́ gbà wọ́n bọ̀ ni o. Bàbá Èjìgbò. Ọmọ ìyá òye ble. Lọ́bìrìsì yóò di pírẹ́sì. Pírẹ́sì àṣẹ o. Mọ́mọ́ gàbí yé ble. Ànàlẹ́ náà erigi. Erigi pàpà wá díẹ̀. Bàbá Èjìgbò. Mọ́mọ́ sàdó bí yé ble. Àdàdébò gàbẹ́. Akuyabiwa, akuyabiwa, akuyabiwa mádàlẹ́. Bàbá Èjìgbò. Inú ẹ̀ mú àwọn ènìyàn. Mọ́nà wùrà ọbẹ̀ wa. Ṣùgbọ́n màá yín wùrà ọbẹ̀ wa o. Báwo ló ṣe àwúrẹ́ mọ́ ẹ o? Bàbá Èjìgbò. Àṣeyẹ lù ó. Kì í ṣe fi náà. Lèyí máa wíyá bọ́ ẹ. Kó dò ní o mẹ́. Èyí nàdàyà kẹ́ bàyẹ̀wò. Kó dò àṣẹ o. Jẹ́ ibẹ̀ kàwé gàáyé. Náwó àfòdò rà o. Jìlá ó kọ̀ọ̀bà náà Èjìgbò. Àṣeyẹ lù ó. Mọ́mọ́ gèjì ayé ble. Dẹ́gbẹ́ ìfọ̀dá ni o mẹ́. Tòrà àṣẹ o. Nyọ́dá dé yóò ṣe àwọn fẹ̀ yẹn. Yé sílíbẹ̀. Ipò ọ̀sẹ̀ wọn gbogbo. Sílíbẹ̀ pàpà wá díẹ̀. Mọ́mọ́ sàmó náà yé ble. Báwo pàpọ̀ mu. Àdàtọ̀ àní èṣogbo. Báwo pàpọ̀ màá sẹ́ o. Díẹ̀ búrẹ́dì díẹ̀ búrẹ́dì. Àṣeyẹ díẹ̀ wọn gbogbo ọ̀ma. Jígbàgbọ́ fẹsẹ̀ sọ o. Mọ́mọ́ ọ̀gá mọ́ yé ble. Wàsáwùrà ni o mẹ́. Kéyà mọ̀. Dọ́sà yìí. Dọ́sà yìí àṣẹ o. Bàbá Èjìgbò.
Ja, Sibozi. Sẹ́yìn àbí dẹ̀. Àní àwọn ẹni báyìí. Président Remi, àṣẹ àwọn gàgbọ́n. DJ Karasẹ́yìn, Sibo, DJ Mozilla. Pátápátá de Suwan, Manager Shoko, Manager Kayeson. Arrangeur Samidola, 50 étoiles du drapeau américain. Àṣẹ Blombuo, Satou Pofin. Dia, Dia, Sibo. Sẹ́yìn àbí dẹ̀.
Ibo ke wa dáwù. Sọ wà sẹ́ni ni o mẹ́ e. Àsẹ́ni àṣẹ o. Jìbìlà ó kọ̀ wà náà Èjìgbò. Àṣẹ yé du e. Mọ́dà sí e Jésù. Fúláyìnà kẹ́ ẹ̀ bàyẹ̀ o. Tó wà ó la. Yóò wọ ìgbà. Àdàfọ̀ ìkà yìí wù. Sí e Jésù kú yìí o. Bòye kì ayé màá bóyá nyàbò. Àṣẹ yé du e. Sí e Jésù. Kọ̀wá náà Èjìgbò.
Judith Aoulaba, Docteur Gueye, pour sie Jésus yo.
Wọ́n jí Roland Sowvalẹ̀ wọ́n di àgbà àṣẹ o.
Adédìgẹ̀sán. Àdáwò bèbè duwani e.
Sẹ́ni gbọ̀nyẹ yo.
Duwani àṣẹ o. Bọ̀bá èjìbò. Àṣẹ yé du o. Báwo ṣàwùrẹ́ di? Wẹ́lú kàlọ́sì. Gbẹ́dọ̀. Ṣé ìyàsẹ́ o? Mọ̀mọ́ ẹ̀yà ó yẹ ble. Yé nyàkadà o mílíọ̀nẹ́. Màánù màgísẹ́ mẹ́yìn. Bọ̀bá èjìbò. Àṣẹ mẹ́yìnbó. Mẹ́yìnbó àṣẹ o. Mọ̀mọ́ ẹ̀sìn àbúrò yé ble. Àdìsẹ́ dẹ́sà. Òtítà kèé bàyẹ̀wò. Dẹ́sà àṣẹ o. Bọ̀bá èjìbò. Àṣẹ yé du o. Bọ́dún ọ̀sẹ̀ àbúrò mọ́ ẹ̀ òtún àṣẹ bọ̀ nyọ́bàgò nyọ́bàgò mọ̀ pápá yìí o. Bọ́dún àṣọ ẹ̀ náà ìmọ̀ àdúrà nù gírẹ́gírẹ́. Àbúrò ní ìwé àṣẹ bàyẹ̀ kọ́jẹ́. Kéyìn wọ́n yàn ó yí. Yé tọ́ ẹ. Kéyìn o. Kéyìn màá ní egèrè nu. Dobole orí kìíní o mẹ́. Igbó ké igbó ni. Gbé wá sí àpẹ́. Sọ́ọ́dì gè wọ́n. Báyà ni bá sà yé. Balẹ̀ gè àṣà o.
Níbẹ̀ kadẹ́ Zoyiba akuyo.
Dèzà ibà fẹ́. Tusa ŋun di zaju. Nà mísẹ́lá di zaju o. Ijó mọ̀ wẹ̀. Ìzàwùrúwúrí. Tó a bẹ fi sóòjì. Ìgbọ̀gbọ̀ ìgbọ̀dí. Gbọ̀wùsí àṣẹ o. Máa ń gbòbí adi zaju o. Bọ̀bá èjìmú. Bọ̀bá èjìmú. Bọ̀bá èjìmú rẹ̀.